Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kò sí, kò lè blame pé kinní kan èèyàn ti kú sìn. So ọlọ́wọ́ síbí, ó ṣeé ṣe kí ọ̀wọ́n ní nọ́mbà bàbá àbèjì, kọ́ pé bàbá àbèjì. Ṣó ti yé? Kọ́ pé kíni? Kọ́ pé bàbá àbèjì. Kọ́ pé kíni? Kọ́ pé bàbá àbèjì. Ṣó ti yé wa náà? Kọ́ pé bàbá àbèjì. Bàbá àbèjì ní ẹjọ́, ó ní ọ̀rọ̀ bá àwọn ọmọ Nàìjíríà sọ. Bàbá àbèjì ní kíni? Ó ní ọ̀rọ̀ láti ṣe kíni? Bá ọmọ Nàìjíríà sọ. Hello, hello sir.
Lẹ́gbàá bọ́dà mi ò ọ̀rọ̀.
Kò ní Kò ní bàjẹ́ sir, á dáa fún wa sir.
Akọ̀rọ̀ èèyàn.
Ọlọ́run ni sir, Ọlọ́run á bá wa mú sábẹ́ rẹ̀. Yes, sir.
Ọlọ́run àforíjì ìyá àbèjì o.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe ń sọ yìí náà ni kẹ́ máa sọ. Ẹni tó wà lọ́nà jíjìn kán kópa tó yẹ kán kó, àwọn tó wà nílé kán kópa tó yẹ kán kó. Tí olúkálùkù wa bá ń ṣe tó yẹ ká ṣe, tásìkò ìdájọ́ bá dé, gbogbo eré tó ń sá òtún bá ń ta ni, kò lè achieve nǹkan kan àfi tí àsìkò ìdájọ́ ò bá tí tó lókù. Bàbá àbèjì, ẹ má yọ bàbá àbèjì kúrò ní ọ̀rọ̀ yìí.
Bàbá àbèjì wà ní, ó wà ní mátà yìí.
Tá a bá yọ bàbá àbèjì, yóò wà comfortable, yóò wá fira ẹ̀ sí position pé the highest bidder, ẹni tó bá mú wá ni. Bàbá àbèjì, tá a bá ti kó papọ̀ mọ́ negligence, yóò yọra ẹ̀ kúrò. Gbọ́dọ̀ àsọkọ ìyàwó ó sọ fún wa ibi tí tó ṣẹlẹ̀ sí ìyàwó rẹ tó bímọ fún ọ. Tá a bá kó bàbá àbèjì ọmọ bàbá àbèjì ò lọ́pṣọ̀n ju pé kó yọra ẹ̀ lọ. Gbogbo ìgbà tó ti bàbá àbèjì sẹ́yìn, gbogbo ìgbà tó ní kí bàbá àbèjì ò gbọdọ̀ sún mọ́ wọn mọ́. Ìgbà yẹn bàbá àbèjì ó yọra ẹ̀.
Thank you.
Ṣùgbọ́n tá a bá ń pẹ́ bàbá àbèjì la ní ìtì o, òun ló máa jẹ́ the main witness wa o, òun ló máa wá sọ. Ìgbà yẹn bàbá àbèjì kan wà á rí entitlement ó wà á wọlé. Pé ẹ kí n tó lè sọ̀rọ̀, ẹ fún mi níye báyìí. Bá a ṣe ń pariwo òkété, ẹ já pariwo bàbá àbèjì náà.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni.
Kí ló pa Ìyàwó rẹ, bàbá àbèjì, tó bá lọ́wọ́ ń bẹ̀.
ìyàwó ẹ̀? Látìgbà tó Látìgbà tẹ́ ti gbalé, tẹ́ ti gbalé lọ́dún tí ń ṣàárẹ̀.
Látìgbà tẹ́ ti gbalé, ìgbà wo ló ti rí láàsì? Ṣé wọ́n fún ọ lówó pé kí wọ́n panu mọ́ kíyàwó rẹ lè tètè jásẹ̀ ni? Ṣé gbà tí wọ́n fẹ́ fi bọrí, ṣé wọ́n ní kí wọ́n má lè sọ̀rọ̀ síta ni? Ṣé ọlọ́pàá náà fi ń ẹ̀ǹbàrà náà fi àrà sí ẹni? Sọmọ àta tán ní kó lù ẹ̀ tán bá rí ẹ ní sàkání ìyá àbèjì tó náà fi dẹ́rù bẹ̀ ẹ́ ni? Báwo lẹni tó bímọ fún ẹ á ṣe kú táwa gbóhùn ẹ? Wọ́n wá kọ́ ọmọ wa, wọ́n bá kọ́ ọmọ wa bá ọ lóru tẹ́ sọ pé má wọrí, àwọn ò tó máa tọ́jú tiẹ̀. Ibi tí ìyá àbèjì lọ náà fẹ́ ràn wọ́n náà lọ. So that wọ́n padà wá gba àwọn ọmọ yẹn lọ́wọ́ rẹ̀. Alájà yìí, Lizzy Anjorin, ó ti sọ ọ́, ó repeat ẹ̀, repeat ẹ̀, repeat ẹ̀. Tó bá tó sọ tó ka lára, á tún ní ṣé ẹ etí yìí, á tún ní ṣé tí wàá dì ní ṣé àárín ni, ṣé kò wá jọ bẹ́ẹ̀ sí?
Ó ti jọ bẹ́ẹ̀ o, ó ti jọ bẹ́ẹ̀ sá o.
Ó ti sọ, ó ní because ọmọ ìyá kan jókòó, ẹni tí wọn ò lépa ẹ̀ yóò dẹ̀ sọ fún yín pé wọ́n ń lépa ẹ̀ torí pé òun ló fẹ́ ṣiṣẹ́ aburú yẹn. Tó bá wá ṣiṣẹ́ aburú yẹn tán, á wá gbé sórí ẹlòmíì.
Thank you. Ẹ ti get ẹ ń get ẹ mi
Kò sí yàtọ̀, kò sí yàtọ̀ nínú tó ṣe fún ọmọ ẹnu sókè mẹ́dàrúkọ bẹ́ẹ̀ sì ní ká má dárúkọ. Kò sí tó ṣe fún tó fi yàtọ̀ sí léyìí.
Kò yàtọ̀, ọmọ yẹn náà lè rí nǹkan kan.
Yóò máa yé jẹ díẹ̀ díẹ̀ ní. Tí ò jẹ́ kó tún wá tètè gbé ìyá àbèjì wá gbowó of recent ni wípé ìyá àbèjì ó.
Ti rí pé ìyá àbèjì ò ṣe é gbé síta mọ́. Tó bá jẹ́ pé ó ṣe é gbé síta ni, kò bá tún ti gbé wá láìpẹ́ yìí. Tí ò bá sọ fún pé yes, ìyá àbèjì ń sin gan is that the owner of this so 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 things. Ah, báwo lè o ṣe mọ̀ pé yẹn sick tá àti ẹ̀wà gbọ́ pé kó wá rè owó fún tí àmọ̀ pé tó bá wá rè owó fún ṣe àmọ̀ bá béèrè pé fún picture ẹ̀, fún fídíò ẹ̀. Ipa wo ló gbé, hospital wo ló lọ, bill wo ló san, update wo ló fún wa? Báwo lèyàn ṣe máa raise, lèyàn ṣe máa run foundation tó ń gbé aláìsàn kiri? Gbogbo àwọn Àgbàlá Gabriel tẹ́ ẹ ranjú sí, tẹ́ ẹ ń bú, tẹ́ ẹ ń ṣépè fún, tẹ́ ẹ nírọ́ ló ń pa. Ah, ó máa ń fún wa l'update. Àgbàlá Gabriel á máa gbé síta, á tún lọ ọ̀dọ̀ àwọn bàbá onítíátà tó kú tó ẹ̀mí bàbá ogun o, bàbá onítíátà tó gbé láìpẹ́ yìí, á tún lọ fún bàbá update látọ̀dọ̀ bàbá ni o, ibi tí bàbá ń gbére o, ibi tí bàbá wà ni o, ìyá àbèjì ọmọ aráàlú, ibi tó ó ń fún wa l'update. Yóò tún máa béèrè lọ́wọ́ àwọn yẹn pé bàbá ṣe ti jẹun, ṣe ṣe báwọn ará ilé sọ. Ẹ wo ilé tí Àgbàlá Gabriel ṣe ń bí last month, ó ń béèrè lọ́wọ́ bàbá yẹn pé bàbá ẹ̀ sì tún nídìí àwọn family yín, ẹ nídìí wọn around you. Ẹ̀wọ̀n náà lẹ lè máa bá sọ̀rọ̀. Àwọn náà lẹ lè máa bá ṣe kínní.
Ìyẹn ni wípé kínní èèyàn ń wá unity ní ṣe lòun separate wọn, because tó bá wà unity, nǹkan tóun fẹ́ ṣe kò ní ṣiṣẹ́.
Kò ní bẹ́ẹ̀ ẹ̀ tó ń ṣẹlẹ̀ gan.
Ẹ wo bó ṣe ń fi, ẹ wo bó ṣe, ẹ má bínú sá, ẹ wo bó ṣe ń fi ẹnu ìṣó náà, ẹ bó ṣe fi ń há kiri. Ẹ mọ̀ pé gbogbo òun mọ̀ bí tí ẹnu ìṣó gan náà ó fi ń há kiri báyìí ni.
Tó bá yá nísìnyí, a tún wá nǹkan ó ń wá ẹni tó máa gbé tẹnu ìṣó yẹn lórí kó tó strike ni o. Ṣé ẹ rí ká kó ìwé lé ẹnu ìṣó lọ́wọ́ báyìí, ká kó ìwé lé lọ́wọ́ báyìí, ká ní ilé ẹ̀ ní òun kọ́ ló ní ilé o, irọ́ ni o. Àwọn tó ní ilé á jáde wá lọ́la. Fẹ́mi òṣèlú lẹ́wọ́ olówó tó lè fi lọ kóòtù ni.
Ìbò ló ti fẹ́ rí?
Ṣé nígbà táwọn tó ní ilé gidi bá jáde wá, bọ́mọ yìí ṣe dìnnà ìyá àbèjì náà ló máa
Yes, because wọ́n ti máa ṣe fídíò, wọ́n á ti ṣe fídíò ẹnu ìṣó náà, á ti ṣe ní secret, á kàn dẹ̀ jáde ni.
Evidence kù ẹ, ó ti sọ fún wa tẹ́lẹ̀ pé tó bá sọ̀rọ̀ pẹ́rẹ́, àwọn èèyàn lẹ̀ ló kò pa ni. Ó ti ní nǹkan tó ti dìdì mọ́lẹ̀. Ìjọ tó bá kàn ti fẹ́ ìmọ̀ sọ pé tó bá yẹ pé ìyá àbèjì ṣe é gbé síta ni, kò bá ti gbé ìyá àbèjì wá tá ti wá tìka bẹ̀yìn gan lójú pé gbogbo èmi làwọn ẹlẹ́gbàá tó ń sọ wípé mummy àwọn ò ṣe ẹ wò, mummy mi tíráì gan, á ti gbé wọn wá. Níjọ́ tó bá dẹ̀ máa gbé wọn wá, ẹni tó send 50,000 sí wọn ni pé owó kan máa dánwọ́ yín sìn, ẹ máa wá ṣe fídíò kan sìn. Tẹ́ bá ti ṣe fídíò yẹn, àwọn àrí owó bíi 500,000 á tẹ̀lé. Ṣé nítorí 50,000 tó fún wọn yẹn tó ní 500,000 bọ̀, kí ni ó ní ìyá àbèjì ó sọ tí ìyá àbèjì ò ní sọ? Bọ́n ṣe gbé ọmọ lé ọkùnrin lọ́wọ́ sìn, wọ́n ti fún template pé ah, bàbá àbèjì pẹ̀lú àwọn ọmọ tó wà lọ́wọ́ yín nìsín, ẹ̀yin láyé wà lọ́wọ́ yín o, àwọn èèyàn support yín o, wọ́n fún ọ scholarship o, wọ́n fún ọ kìíní o.
Nǹkan yẹn.
Ṣé mo bá yìí ò dẹ̀ sick, sickness tìyá àbèjì ló jẹ́ kó rí báyìí.
Ẹ máa
Ṣé bàbá àbèjì náà ti dẹnu lẹ̀?
Ẹ̀yin náà ọmọ team iná, ẹ má worry, iná ọmọ team yín, iná ọmọ team mi máa fún yín ní tó fine girl ní máa fún yín iná kan, máa bá yín tọ́jú, máa bá yín tọ́jú ìbejì. Ẹ dẹ̀ mọ̀ pé yẹn náà òun náà dẹ̀ máa wò pé ìyàwó òun gan ó mú náì tẹ́lẹ̀ ẹ́.
Ibi tó tún kù tó ń lọ Bó bá tún wá gbé sórí aago tó ní àwọn mummy mi kan tán wà ní London fẹ́ bá yín sọ̀rọ̀, táwọn yẹn sọ pé bàbá àbèjì, bóyá torí àwọn ọmọ yẹn gan lè kó àwọn ọmọ yẹn wá bí gan, torí wọn gan ẹ̀yin gan fi wá lu òyìnbó. Ó ti lórí bàbá àbèjì.
Ó ti dorí ẹ̀rù.
Bàbá àbèjì ó jáde, yóò jáde next week ni yóò máa sọ wípé ọlọ́wọ́ síbí wo nonsense woman, ìyá ló fún ìjà wọn kíní kan. Ṣé rí ìyẹn lára yó, ìyẹn làwọn dìdìrì tó wà lórí social media ni wọ́n bá tún gbé. Lẹ́yìn ìyá, lẹ́yìn bàbá àbèjì, another evidence tó wà nílẹ̀. Ìgbà tí ẹni tí wọ́n pè tó lọ sínú ilé yẹn, àwọn ọmọ bàbá àbèjì kan wà tó ń gbé pẹ̀lú ìyá àbèjì. Wọ́n ti gbọ́.
Ọmọ
Wọ́n ti gbọ́ evidence ni.
Even gan ọmọ kékeré yẹn gan, ọmọ kékeré yẹn kọ́ má jẹ́ kọ́ má kọ́ wọn family ìyá àbèjì kọ́kọ́ lọ gbé, kọ́ lọ gba gbogbo ọmọ yẹn sọ́dọ̀.
Ìtàwọn family nídìí nìyẹn. Bí bàbá àbèjì bá fẹ́ sọ orí lọ, ṣe ẹ̀rí kan mú àwọn ọmọ yàbí méjì, àwọn ọmọ méjèèjì yẹn kan mú àwọn ọmọ yẹn. Information táwọn ọmọ yẹn bá ń fún wọn sì kan máa record ẹ̀ lẹ̀. Information káwọn ọmọ yẹn bá ń fún wọn, ohun tá a nídìí nìyẹn. Káwọn ọmọ yẹn ó sọ̀rọ̀, ká gbé wọn síta. Tó bá jẹ́ pé òkété ẹ́ lèèyàn kan bá ṣe báyìí tó kété fẹ́ handle case, voice note àwọn ọmọ yẹn ó ti wọ Gistlover.
Ẹ mọ bí ó ṣe gbé ọmọ yẹn wá ni.
Tọmọ yẹn ń bú ọlọ́wọ́ síbí ńgbà yẹn, tọmọ yẹn sọ pé ọlọ́wọ́ síbí ó gba Ghana must go lọ́wọ́ wọn, kinní kan kinní kan. Now
A ti record wọn pa.
Now
Ṣẹ́rí, ṣẹ́rí.
Now, hello sir.
Ṣẹ́rí.
Okay.
Ẹ jẹ́ sọ tí mo fẹ́ sọ.
Okay sir.
Ṣẹ́rí n tó help Alájà Lizzy Anjorin láriwo tó tètè pa síta. N tó máa help case yìí láriwo tẹ̀ ń pa yìí. Tẹ́ ẹ bá ti lè pariwo ẹ̀ síta, ṣẹ́rí moves tó fẹ́ make yẹn, ẹ ti ká mọ́ bẹ́ẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ rò pé ọlọ́pàá kan lẹ fẹ́ lọ bá, ọlọ́pàá wo lẹ fẹ́ lọ bá?
Àní nǹkan tó ń dẹ́wọ́ tèmi sẹ̀ látàlẹ́ àná di àárọ̀ ìṣe, ọlọ́pàá gan, àwọn ọlọ́pàá, àwọn agbófinró wa gan, wọ́n ń sọ fún wa wípé ẹni tó wà lẹ́yìn kùndí ọmọ yìí, wọ́n ní ẹni tó nágbára ni. Mò ń sọ fún yín.
Ó ní àwọn ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ tiwọn. Ọdún tó bí ẹ sọ pé ọlọ́pàá Nàìjíríà ò ṣiṣẹ́, ọlọ́pàá Nàìjíríà wo ni ò ṣiṣẹ́? Àwọn kan dúró tá a bá wá pariwo síta, ká pariwo. Ṣé ẹni bá ṣe ń pariwo, àwọn ilẹ̀ ìjọba náà mọ́. Ṣé ẹ fẹ́ máa fi wá ṣètùtù ní lẹ́yọ kọ̀ọ̀kan? Bẹ́ẹ̀ fẹ́ máa fi wá ṣètùtù ni tán bá láwọn ìyá kan, àwọn náà ń kọ́ nọ́mbà yín renovate station, àwọn ìyá kan, àwọn nọ́mbà yín wọ́n ní rice ní àwọn ìyá mi ò kò wá gbà mí báyìí pé ó kó fáwọn ọlọ́pàá ṣé tutù. Ṣé àwọn tìyà tí ń pa ẹ̀mí tí ń wé mi lọ lẹ́yọ kọ̀ọ̀kan yìí, ṣé wọ́n fi ẹ̀mí wa, wọ́n fi wọn fi ṣètùtù? Wọ́n mọ̀ fi rice tan àwọn agbófinró wa lójú. Agbófinró fẹ́ ṣiṣẹ́, àwọn kan ní dúró lókè tí wọ́n manipulate. Tá a bá pariwo síta, káàkiri rò wípé a lọ report, a lọ kọ statement police station.
Ẹ sà, ẹ sà, years back, Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ ó sọ wọn ọ̀rọ̀ kan, ó ní aláàánú wọn kan ó máa ń lo omi abẹ́. A dẹ̀ rí pé ìyá àbèjì ó tẹ nine. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè sọ pé wọ́n lè sọ pé wọ́n fẹ́, ṣé ẹ mọ̀ pé wọ́n lè sọ fún ìyá àbèjì wípé ẹ̀ tọ̀ nígbà tó ń dọ́gbọ́n ń pé kó tọ̀ kọ́ ọ lọ test ìtọ̀ ẹ̀ wá? Ṣé ẹ mọ̀ pé ó lè ṣẹlẹ̀?
Àní tẹ́ ẹ bá wo reaction ẹ̀ níjẹta tí wọ́n sọ fún pé ìyá àbèjì kú, ọ̀dájú ẹni tó bá fìyàn ṣe ritual, wọ́n gbọ́dọ̀ dájú kan lè ní. Àwa tá à ń sọ wípé kò yẹ kó hùwà bó ṣe yẹ kó hùwà, torí pé kò yé wa, àwọn tí ò bá yé Kò gbọ́dọ̀ káàánú ẹ̀.
Àwọn tí ò bá sí ńlànà ẹ ní. Tó bá káàánú báyìí, ó máa ya wèrè ni. Orí life yẹn ló ti máa ya.
Túfọ̀ ẹ̀ fún, tó bá túfọ̀ ẹ̀ fún, kò gbọ́dọ̀ káàánú ẹ̀. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹni bó ṣe ó mú ìfẹ́ sẹ́gbẹ́ kan, ó lé kó sì rádaràda lọ gé oyè oyè ló máa bá ohun tó ń wo. Tó bá ìpariwo kí ní tó yóò ya wèrè láti bẹ̀ ní ó ti yé yín bàbá.
Látòrí life ló ti máa gbaṣọ yamọ́ lára.
Ẹ wá dúró.
Ẹ̀yin Nigeria Police, ọkọ obìnrin tó kú yìí, òun lẹ̀ ń wò lójú kíní wa yìí. Ó ṣeé ṣe alẹ́ náà ọlọ́pàá wò wá kọ́ máa wò wá. Ọkọ arábìnrin yìí, ìgbà tíyàwó ẹ̀ kú, a gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀. Èyí kó wá sọ́dọ̀ yín kó wá report, àrí kankan. Èyí kó lọ sọ́dọ̀ wọn ẹbí ìyàwó, kò lọ síbì kankan. Wọ́n dẹ̀ jọ help wọn, wọ́n náà jọ help wọn lórí ìkànnì yìí ni. Wọ́n ní wọ́n jọ help wọn, wọ́n ní wọ́n jọ ṣe wọ́n lóore lórí ìkànnì yìí ni. Ibo ni máàní yìí wà? Ààrí ibo ló wà? Ibo ni máàní yìí wà? Máàní yìí ó ní nǹkan kan láti sọ nípa ìyàwó ẹ̀. Kí ni ohun tó ìyàwó ẹ̀ wúkọ́ kú ní? Sẹ́ni tó bá ń wúkọ́, tó dẹ̀ ti rí pé ó ń gbẹ, tó ti rí pé ó ń ṣe kíní, ṣé kò gbọdọ̀ lọ sí hospital? Ṣé kò ná oògùn tó máa fún ni? Even gan tuberculosis, ṣé kò ná oògùn ni? Kó tiẹ̀ jẹ́ pé àbí at least téèyàn bá tẹ̀ sọ pé èèyàn máa kú, nǹkan yẹn ló máa pààyàn. Ṣe bá tẹ̀sí ní pé wọ́n lo oògùn fún, oògùn wo ló rà, hospital wo ló gbé lọ, káàdì wo ló lọ fi register, ibo ló lọ, ṣé ilé tí wọ́n fi wọn wá, ṣé nǹkan tó fi wọ́n wá ló ń ṣe lẹ́yìn?
Ibẹ̀ ló gbé mọ́tò tí ó rà fún bàbá àbèjì gbà, gbé bàbá àbèjì gbà, gbé mọ́tò síta o.
Bàbá àbèjì, mọ́tò tó gbàdà.
Mọ́tò yẹn.
Account tó fi ń fún yín ní hundred hundred thousand, ẹ̀ẹ́mélòó ló ti bọ́ sọ́wọ́ yín? Ohun dà gbogbo yẹn? Àwọn báńkì kìíní àti ẹ̀dúpẹ́ pé ìjọba sì gbẹ́sẹ̀ lé account ẹ̀. Ẹ bá wa lọ wo alert yẹn, ẹ bá wa lọ wo gbogbo àwọn kìíní, gbogbo iye ìgbà tó tí owó dọ́dọ̀ wọn, ẹ bá wa wo bàbá.
Bàbá àbèjì, tó bá jẹ́ pé o gbowó ẹ̀mí ìyá àbèjì, bọ́ta bọ́ta kó sọ kẹ́nu ẹ o.
Bọ́ta kó bọ́.
Owó mọ́tò tí ó dẹ̀ Brand new car náà pè fún wa, brand new car. Bàbá àbèjì, níbi tó gbé mọ́tò sí bí a rí o. Ẹbí tó yẹ ọ̀rọ̀ wa yẹjú.
Thank you, sir.
Àní máa kó àjìpa bàbá àbèjì lórí ẹṣẹ́.
Thank you, sir. Thank you, thank you. Hey, ṣe rí, mo ń rí gbogbo, mo ń rí most of wọn tó ń ti ń sọ̀rọ̀ lórí matter yìí. Mo ń rí gbogbo wọn dẹ̀ mọ ibi tí ìyá àbèjì tí ó kọ́gun sí, ibi tí ìyá àbèjì tó wà gbẹ̀yìn. Gbogbo wọn ló ń sọ wípé ibi tí ìyá àbèjì gbẹ̀yìn sí rèé, ibi tí ìyá àbèjì tó gbẹ̀yìn sí rèé. Kí ni tó wá ṣe? Kí ni tó yẹ lè wá fún wa ní accountability lórí ọ̀rọ̀ ìyá àbèjì? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ wípé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀, tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá gbogbo ẹ̀yin tí ẹ bá ń fi nǹkan ṣe pepper dem lórí ìkànnì, ẹ stop ẹ o. Àsìkò ẹ̀san ti dé o. Ẹni tó bá gbé nǹkan wá, ẹ jẹ́ kó di ó dòkú mọ́ lọ́wọ́, ó dàyè mọ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí ó ṣe kínní, ẹ jẹ́ kó ṣe kínní. Ẹ jẹ́ ẹ má bẹ́ẹ̀ nìkan kan sọ wípé ẹ ń bá wọn gba nǹkan bó ti jókòó ni bó ti even gan àwa yìí, even gan ayé team, even gan ọ̀dọ́ lójú dúdú òkété, ó ti mọ ohun tóun fẹ́ ṣe. Òkété ti mọ ohun tó fẹ́ ṣe. Ẹ̀yin ìjọba wa, ṣé bọ́ ṣe máa máa lò wá? Ṣé bọ́ ṣe máa máa gé wa? Ọ ti ń rẹ́ wa jẹ àsọ̀rọ̀, ọ tún wá ń rẹ́ wa dànù báyìí. Anáwa mẹ̀kúnnù ò náwó lọ́wọ́ àgbà aná anẹ́jẹ̀ lọ́rùn, tó tún wá jẹ́ pé ẹ̀jẹ̀ ọrùn wa lólówó tó fẹ́ máa fi ṣọrọ̀ ajé. Ẹ̀yin ìjọba wa, ẹ gbà wá. Ẹ̀yin ìjọba wa, ẹ má wò wá ràn, ẹ dìde sọ̀rọ̀ yìí kó tó di wípé bí ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ bó ṣe ń dibú náà rèé o, bẹ́ẹ̀ ṣe máa ní ẹ̀gbọ́ rèé o, tó máa di wípé àwọn èèyàn máa náà ń ṣe protest, tó máa di pé àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí sọ wọn ọ̀rọ̀ kò bá kùn gbé síjọba. Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ kò bá kùn gbé ko eléyìí clear, torí kí ẹ gbọ́dọ̀ béèrè gbogbo àwọn tí òkété fi ń ṣe tó ń kó kiri foundation, ẹ̀kọ́ wo ni wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ foundation? Ẹ̀kọ́ wo ni wọ́n mọ̀ nípa bó ṣe ń tọ́jú ènìyàn? Ṣebí nínú ọ̀rọ̀ foundation ni nǹkan tá à ń sọ ní ọ̀rọ̀ arábìnrin yìí lẹ́ni tó ti ń ṣàárẹ̀, ẹ lè lọ gbalé fún ẹ tì mọ́bẹ̀ ẹ nítorí káwọn èèyàn máa lọ síbẹ̀. Kí ni tí ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn lọ rí lára ẹ? Ẹ fẹ́ káwọn èèyàn rí pé bó ṣe ń gbẹ yẹn, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn kí tí iṣẹ́ bá ti dáhùn tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá máa sọ wípé kíní ìfùgàn tún kú. Ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn tọmọ yìí wà lọ́dọ̀ ẹ̀kọ́ lọ́tún wá sọ lórí ìkànnì. Àwa tá àti ẹ̀ bá wọn mọ̀ sí mọ́ la ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wọn lórí ìkànnì yìí pé arábìnrin ti gbẹ̀mí mì. Àwa tá a bá wọn sí ń bẹ̀ la ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé arábìnrin yìí ti gbẹ̀mí mì. Ó ṣe jẹ́ wípé ẹ̀yin náà wò bárábìnrin yìí ṣe ń ná owó. Even gan Central Bank tí wọ́n ti ń tẹ̀wó gan, wọn òbí wọn rí kọ́ máa náwó bẹ́ẹ̀. Tó bá wá fi ọ̀rọ̀ àwọn ènìyàn wọ̀nyí á fi gbọ́wọ́ lérò èrò ọkàn wọn tó dá owó yẹn wípé owó ti dé ọ̀dọ̀ wọn tí wọ́n fi nǹkan ṣe kinní fún. Meanwhile, ó gbalé fún wọn, ó jáde, ó gbalé fún wọn, ó bọ́ sí lẹ́yìn tó pa kámẹ́rà tán, wọ́n sọ wípé rárá, wọ́n ti jọ dì. Hello, hello, hello.
No.
Ee.
Hello.
Mo ń bọ̀.
In fact, bàbá tó sọ̀rọ̀ tán kí tó Ọlọ́run ní
Ayé wa.
Wàhálà káyà ìrọ̀ because bàbá yẹn ní pé wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀.
Tó wà tẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ah.
Èèyàn. Hello.
Hello, wọ́n ń pè mí láti ìlú wa náà.
Òkè kí n pè padà ní
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, kò sí nǹkan kan, ẹ máa sọ̀rọ̀ yín.
Ok, bàbá yẹn wọ́n ń try because ọ̀rọ̀ tó sọ tó ń sìn á, ọ̀rọ̀ ńlá ni. Ẹ wọ analysis yẹn bọ́ ṣe ṣe lọ lọ́tún lọ́sì. In fact, á èṣù lọmọbìnrin yẹn o.
Ah, ó ní agbára, ó ní agbára.
Ah, ó dẹ̀ dájú.
Ó ní agbára o.
It's like bó ṣe máa ń ṣògo gangan ni ìwà tó wù yẹn, téèyàn dẹ̀ kú, tẹ́mi rẹ̀ jẹ́ ọ̀kan níwájú ẹ̀.
Ah.
A dúpẹ́ lọ́wọ́ náà lọ́wọ́ àwọn warriors ọ̀tàlájà Lizzy Anjorin o. Nítorí kó ṣẹlẹ̀ sí Fọlá.
Ló ṣẹlẹ̀ sí ọmọbìnrin yẹn, because alájà náà ń pariwo àwọn people yìí, wọn ò mú kínní lásán, wọn ò fi sọ̀rọ̀ eré. Ọ̀rọ̀ ẹ̀mí náà ń dì pẹ̀lú.
Bẹ́ẹ̀ni, Madam Olúṣọlá, mo kí yín.
Ṣé kò jọ bẹ́ẹ̀ sí? Ọ̀rọ̀ ẹ̀mí pé má pa Fọlá, má fi kọ́ wa lọ́rùn, má wàá fọmọ ẹ̀ ṣe fine bara ní wa lórí, ṣé kò ṣẹlẹ̀ ń sìn? Ẹ wo tí ọmọ burúkú yìí bá ń ṣe ṣòfin hàn, á lọ to the extent pé àníṣe mo fẹ́ pa family run, mo fẹ́ pa family run ráúráú. Ló ṣe máa ń ṣe ṣòfin hàn. Kí ló wọ́n tó bí pẹ̀lú ìyàwó tó ti sọ sí tó tún wá lọ báyà lé tó ẹ pé Alájà Lizzy Anjorin ti jáde, ó ti lọ gba wájú ẹ, gbogbo voice note bó ṣe pè ya onímọ̀ọ́mọ́ín nígbà yẹn. Ṣé ẹ gbogbo ṣe máa ń lọ tó máa ń go deeper gidi, tó máa fi wọnú gbèsè ayé èèyàn. Ẹ wo scope tó ń lò fún yá yẹn, àwọn fẹ́ empower yá yẹn.
Owó yẹn ní agbára wọn pé àwọn ti wò pé tó bówó ṣe wà yìí, àwọn máa fi máa ra ọpọlọ àwọn ènìyàn ni.
Bẹ́ẹ̀ ni, ẹ wo system tó gbé wọlé sí yẹn lára, àwọn kí ni àwọn problem tó ní, kí ni àwọn kan tó kojú. Ẹ wò pé báyẹn wá jáde lórí ayọ̀ tó wá ń jáde pa, ó rí ẹ pé nǹkan míì wà fún arábìnrin lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, because òun dì pẹ̀lú ìyàwó lọ́wọ́, òtútù lọ bá ìyálé. Tí Ọlọ́run tóbi jù wọ́n lọ ní nǹkan tó ń expect pé kó máa ṣẹlẹ̀ sálàjà Lizzy Anjorin ló ń ṣẹlẹ̀ sí ìgbésí ayé wọn. Mo lè mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo wọn pátá làṣírí wọn máa tú.
Àmín o.
Wọn ò parọ́ pé ó ní àwọn ọ̀gá ọlọ́pàá tó jẹ́ gbòǹgbò gidi àti àwọn tó ń support ẹ̀, tá máa pariwo àwọn ọlọ́pàá wa tí ń gbàbọ̀dè fún wa ní Nàìjíríà fáwọn blackmailer láti máa attack èèyàn. Tó yẹ kí irú ẹni tó hùwà burúkú bẹ́ẹ̀ yẹn, tó yẹ kí ọlọ́pàá máa gáìdì ẹ̀ káàkiri nínú ìlú tó lọ́ba tó níjòyè.
Ẹ wo irú ìtò ń tẹ̀lé òkété yẹn, ìtò ní oní amúgbálẹ́gbẹ̀ẹ́ òun yẹn, ẹ wo bí yẹn ṣe ń gbẹ. Ṣé ẹni tó bá wà nínú gbádùn, ẹni tó wà nínú gbádùn, ṣe bóyá kó máa fresh, kó máa ṣe kíni ni? Pẹ̀lú bí yẹn ṣe ń lo make-up tó, ẹ wo bó ṣe ń gbẹ, ṣe bẹ́ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ rí.
Kò ṣe máa ní gbẹ, kò wọ́n lè nífọ̀kànbalẹ̀, wọn ò nífọ̀kànbalẹ̀ kankan, wọ́n máa máa gbẹ náà ni. Gbogbo wọn pátá náà máa jèrè iṣẹ́ ọwọ́ wọn, because gbogbo wọn pátá, gbogbo ẹ afẹ́ mọ̀yàn wálẹ̀, afẹ́ báyé ilé jẹ́, afẹ́ ṣe kíní mọ́ wà lórí iṣu ẹ̀ nìkan láàárọ̀ yìí. Wọ́n dẹ̀ ka èèyàn going to 15 tó ti báyà jẹ́ lórí social media yìí tó ti attack wọn lórí láàárọ̀ yìí, tó ń ṣe nìkan ṣe ṣó mọ́mi Adébígbé ṣe ṣó láàárọ̀, wọ́n mẹ́nu lọ́rọ̀ ẹ̀. Wọ́n á wò pé yé adúrú èèyàn tó tó yìí, wọ́n láwọn ò tí ì dárúkọ ẹ̀ tán o.
Ẹ dúró, ẹni tó ń sọ yìí kò ń ṣe Yorùbá o. Kí ló dé tí ò wà ní? Kí ló dé táwọn èèyàn títí ẹ̀ tó ṣe sá fún, tó fi jẹ́ pé ó ti mọ̀ pé àwa la like owó, ó ti mọ̀ pọ́dọ̀ wa ló ṣe é lò, ó ti mọ̀ pé àwa ni oníjẹgúdújẹrá? Ẹ báwo lọ ṣe jẹ́ pọ̀dọ̀ wa ló máa wá kọ́lé sí, á wá máa fi owó àbú wa ṣe àbú wa lálejò, adẹ̀ lajúlẹ̀.
Wọ́n náwó fún fracas, kó máa bá àwọn ọmọ ológun wa jẹ́, kó máa attack wọn, kó máa balẹ̀ ayé wọn jẹ́, tó dẹ̀ ń gbowó káàkiri. Wọn ò parọ́ náà. Ní December, mo rí kiri bag of rice tó kó lọ fáwọn ọlọ́pàá. Ó tún bá wọn renovate station wọn, ṣe gbogbo ẹ̀. Kò sí ìta rí bẹ́ẹ̀, kò sí ìta rí bẹ́ẹ̀. Bó ṣe máa load bag of rice lọ fún wọn lélẹ̀ ní December.
Ó fi ń ra Máa fi ra justice kiri.
Gbogbo yẹn náà lọ ń lò. Gbogbo yẹn náà lọ ń lò, gbogbo yẹn náà lọ fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe káàkiri yìí. Ah, ah. Tí Nàìjíríà tí ó wálé yìí gan, ṣó fẹ́ wálé ni? Kò fẹ́ wálé. Agbára tún jagbára lọ́mì kan ni. Ìwọ sápò Nàìjíríà tẹ́lẹ̀ ni, ó sápò Nàìjíríà tẹ́lẹ̀ ni. Èmi Ghana ló gbà lọ. Gbà tọwọ́ tó àwọn bàbá gbogbo igi wọn tó ń tọ̀ wọ́n lẹ́yìn, tó ń jẹ́ pé kíní tó ní tẹ́ ọmọ yóò bá fi dé Nàìjíríà títí Friday, àwọn máa sọ yín sí ẹ̀wọ̀n. Náà pé ó ti ráwọ́ o, ibi tó bá wà, eré tètè ní Nàìjíríà lómìnira tó dé ńgbà yẹn. Gbà tó dé ńgbà yẹn náà, wọ́n gbé náà, wọ́n tì mọ́lẹ̀, wọ́n sáré ṣètò pé kọ́ lè bẹ́lẹ̀ náà ni lọ́kọ̀ àbọ̀yọ́kọ́ sóń díẹ̀ báyìí, gbogbo wọn kóra lọ sí Àbújá straight ni.
Ok, now ìjọ ọlọ́pàá, àwọn ṣáwọn ọlọ́pàá tó wá ní pé o gbọ́dọ̀ mú ìyá àbèjì wá, àwọn fẹ́ rí ẹ jọ, kí ló fẹ́ sọ fún wọn sìn? Ṣó fẹ́ sọ fún, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ fún ọlọ́pàá wípé òun ti fi ìyá àbèjì sílẹ̀ tipẹ́ ni, àbí kí ni tó fẹ́ sórí social media ló ti kó àwọn àbí?
Ohun tí mò ń sọ, tí n bá sá sọnù, ẹ ṣáà máa rí mi yé. Ẹ bá mi.
Òun náà là ń sọ pé gbogbo ìrìn àjò yẹn, ẹ̀wọ̀n tó ń sọ pé no case tí ẹ̀wọ̀n bá ti rìn dé ni owó nu àwọn ẹjẹ́ ìsọ yẹn. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí ẹni tá à ń wí, Èṣù of London, tí ó ń fi ojú àwọn èèyàn rí, gbogbo ẹni tá à ń sọ tó ń fún ọ lówó ẹ̀, gbogbo àwọn ọmọ tó bá ti ara wọn jáde, ìlọ́pọ̀lọpọ̀ ẹ̀ náà máa rí lágbára Ọlọ́wọ́ ní nífìkànrọ̀kan balẹ̀. Gbogbo orí burúkú tó ń lò káàkiri, tó fi ń ba social media láàmú, tó fi ń dà wá láàmú lórí social media.
Kí ló
Ọ̀rẹ́ àwọn ọmọ ìlú wọn bẹ̀, àwọn ọmọ Yorùbá ló wá ń jà láti kọ́sà máa bring wọn down, wọ́n máa bring wọn down.
Ah, ah.
In fact, ó lágbára. Ó lágbára.
Ṣé yàn
Wọ́n ní olọ múyàn wá fún l'Àbújá, ó dẹ̀ fìyàn lẹ̀ nínú ẹ̀kú mọ́ ẹ lọ́wọ́, kò lè lọ́wọ́ ọ̀gá ló gbọ́dọ̀ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ọlọ́pàá máa challenge ẹgbẹ́ pé báwo lọmọbìnrin yẹn ṣe kú báyìí. Wọ́n lu ọmọbìnrin yẹn fún ritual ní jèrè, wọ́n lò fún ritual ní bóyá wàá ṣe nìyẹn. My mother of kìnnì kan, my mother of kìnnì tó yẹ ló fi dájú. Ẹnìkan ṣe ṣóò fún pé kò yẹ kó ẹ sọ̀rọ̀ yẹn lánàá, jẹ́mọ̀ kó tí wàá ṣe sófò ẹni yẹn padà lálẹ́ àná.
Ẹ̀ẹ́n, mi ì gbọ́, èmi ò gbọ́ ṣó.
Ah, ẹni yẹn mi fẹ́ dárúkọ ẹ̀ lẹ́nu, fẹ́ dárúkọ ẹ̀ bọ́ ẹ mẹ́nu bá pé ṣé kò lè sọ orúkọ bẹ́ẹ̀ yẹn.
Ó wá reply ẹni yẹn, ó wá reply ẹni yẹn lálẹ́ àbí?
Ah, orúkọ ẹ̀ gan ló fi title show tó ṣe lálẹ́ àná.
Wípé Kí ló wá wí?
Ó ti wá fẹ́ nìyẹn jẹ lálẹ́ àná. Pé àwọn tó ó láwọn tí òun expect pé kínní bọ́ ẹni yẹn tóbi lọ́wọ́ òun, kì í ṣòun ló yẹ kó lè máa sọ nǹkan tó ń sọ yẹn.
Ṣe ti rí?
Kíní kankan.
Ṣe rí?
Sí báyìí sí, mo ti wá, ó ṣe ẹni yẹn, gbogbo àwọn yẹn náà ló kiri fóyè o. Mo ti wá page ẹni yẹn tì lórí kíní ẹ̀, ó ti block ẹ̀, ó ti block ẹni yẹn látànà. Mi ò rí lórí page ẹ̀ mọ́, torí mo wò pé ẹni yìí tó title yìí àti gbogbo ọ̀rọ̀ kìíní gba oyè tó gbogbo wọn celebrate ṣe gbogbo ẹ̀, mo ti wá sí lórí page, ó ti block ẹ̀.
Torí yẹn sòdodo ni o, torí yẹn sòdodo ni o. So gbogbo nǹkan mo mọ̀ pé ẹnìyẹn náà á mọ nǹkan tí à ń fèsì ń bẹ̀. Àwọn tó náà ìka ní most of ẹlòmíì ti mọ̀. Ẹ rí pé ẹni speaker yẹn ó sọ wípé òun ò bá sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ìwọ tó bá ti ń bá sọ̀rọ̀, wàá ẹ ọ̀ ní sọ fún ẹ kó tó mọ̀ pé ìwé èèyàn tó jẹ́ lélẹ́yìí. Ọ̀ ní sọ irú ọkùnrin yìí. Mo fẹ́ ṣe rí ó dà pé mo rí comment kan lẹ́ẹ̀kan tó ní kí ọlọ́wọ́ síbi pé kó má involve ní case mọ́. Case tí wà lọ́dọ̀ ọlọ́pàá already. Ẹni tí ó dẹ̀ máa tó máa jẹ́rìí, òun ló lọ gbé pamọ́ tó ti kú yìí. So bàbá àbèjì, òun la tún wá fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. A ṣáà máa gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀, àbí ó ṣáà ní àwọn kankan tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó fi di pé òkété fi ń sọ pé ọmọ máa lù kiri.
Bàbá lẹ́gbàá, ṣe ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni daddy bàbá tó pọ̀ kí tó kọ̀ wọlé, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la náà ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé òkété ó wà smart bí.
Òun náà ló máa lọ gbalé fún yẹn náà lọ́tọ̀ síbì kan.
Á ti wá gbogbo ọ̀nà láti wá ọkùnrin yẹn kàn. Nǹkan tó máa fi tán ni bàbá yẹn ti ń sọ jáde yẹn. Ọpọlọ wà lórí ẹ. Wọ́n ti wá gbogbo wa lórí ilé ẹ wọlé tó lóun gbà fún wọn, tó ṣú ẹ síbẹ̀, tó gbé kíni mọ́ṣúárì ẹ síbẹ̀.
Nígbà kan, ṣe rí ṣe rí Ṣe rí, torí ẹ̀ mo ṣe máa ń wo ẹlòmíì.
Padà lọ rí pé àbí àbèjì ń gbé.
Ṣe rí, òun mú kíní yẹn ní iṣẹ́. Ìwọ tó bá sì lọ bá ní pé o need help, ṣó ti yé? O gbọ́dọ̀ ṣe fídíò ara ẹ̀, fídíò, o gbọ́dọ̀ ṣe fídíò ara ẹ̀, o gbọ́dọ̀ gbójú ẹ síbẹ̀. Tó bá ná wọn mọ́ kọ́ mọ́ síbẹ̀, òun ló máa gbé sórí social media yìí. Kò wá ní fi ẹ́, kò ní fi ẹ́ sílẹ̀, kò ní ṣe kíni, kò ní fi ẹ́ sílẹ̀. Sẹ́yìn rí kó fi Fọlá sílẹ̀ ni? Àwọn ìyá ìbejì títọ́ fi kú ló fi wà pẹ̀lú wọn.
Òun náà ni ló wà pẹ̀lú wọn.
Gbogbo àwọn tó
Program tó ṣe ní bàbá ìgbàjẹ́ kí fọ́ọ̀kì gbogbo program tó ṣe ní last week nípa ọ̀rọ̀ yìí, wọn ò jẹ́ kó gbé fídíò yẹn síta. Èyí tó tẹ́ wọn lọ́rùn dáadáa náà gé lọ́wọ́ à ń post. Gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ tí mo rí, èyí tó tẹ́ tara dọ́gbọ́n wà bẹ́ẹ̀, wọn ò lè ṣó fún fídíò ibi tí wọ́n ti ṣe kinní yẹn, wọn ò lè ṣó ẹ̀.
Ọ gbọ́dọ̀ ṣó ẹ.
Alájà Lizzy Anjorin, Alájà Lizzy Anjorin dẹ̀ ju ẹ̀dẹ̀ ń gún wọn bẹ́ẹ̀. Alájà Lizzy Anjorin ò ń ṣèyàn ṣe. Nígbà táwọn warriors lọ síbẹ̀, kò sí ẹni tí ò Alájà Lizzy ò yọ̀ mọ́, inú ẹ̀ dùn wípé ah, kìnìún àwọn tó lọ sọ́dọ̀ wa wò pé ah ah, ẹni yìí báyọ̀ ṣe ń ròyìn ẹ̀kọ́. Ah, ẹ̀rù gan gbà wọn àti sọ́lá ìjọba dáná. Alájà kó gbogbo wọn Because nǹkan tí Ike àti àdìbàjẹ́ yẹn àti Ṣẹpẹtẹrì, ìgbésẹ̀ tó gbé lórí Alhaji Lizzy Anjorin, Ọlọ́run ọba ni ò fún wọn ṣe. Wọ́n yẹn ti lọ bí tó gbogbo wọn pátá, àbíkọ́ lọ bí ẹlẹ́dàá ọmọbìnrin yẹn, because kò ṣẹ̀ wọ́n, àwọn náà ṣẹ̀ ẹ́.
Ẹ làwa ṣe la ṣe tètè ń sọ fún aláyè tètè ń sọ fún ẹnu ìṣó ń sìn.
Example kan la rí, ẹ wo ọjà tí wọ́n lọ tó ti yẹ̀yẹ́, ẹ wo tó ṣẹlẹ̀ sọ́jà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo tó ṣẹlẹ̀ sínú ọjà yẹn, ẹ wo iye billions, trillions tó ti mí sínú ọjà yẹn torí wọ́n lẹ́fẹ̀ẹ́ nìkan ṣẹ̀ sí tínú àwọn ọmọ náà lórí social media. Mo wá retí dọ̀dọ̀yọ Maryland.
Ẹ jẹ́ ká ó ti ẹni yẹn ti calm. Ẹ jẹ́ ká ra filẹ̀. Most of ó ti calm òye lórí ọ̀rọ̀ Lizzy náà, ó ti calm lórí ọ̀rọ̀ Àbíkẹ́ tó fi ń ta ẹnu náà, ó ti calm.
Kó tó calm náà, ó ní èèyàn mélòó ló wò yìí? Wọ́n á inú bí mi fẹ́ comment njọ́ yẹn pé olórí èèyàn mélòó ló sì ń wò wọ́n lórí 4 hours show tó ṣe yẹn pé èèyàn mélòó ló comment lẹ́mo tó ní wà lórí.
Èèyàn mélòó ló ń wò mí báwo? Èèyàn tó ń wò mí kọ́ ni mo fẹ́ jẹ, bí ó ṣe pé message tí mo pass jáde. Èèyàn tó ń wò mí kọ́ ni mo fẹ́ jẹ.
Ó State of the Art ṣe show ìjọ yẹn, ọ̀dọ̀ ẹmu tí wọ́n á wò ó, ó wá gbé show State of the Art, ó wá gbọ́ wá ní ẹ wo olùlẹ́gbàá yẹn kò ní ta ló ń jẹ́ èèyàn mélòó ló wù ó? Mo ní
Èèyàn mélòó ló Ẹ jẹ́ ká ẹ ṣá ẹ jẹ́ bẹ́ẹ̀, thank you, thank you, brother. Kò sí wàhálà, brother mi. Ẹ ká tún, inshallah, inshallah, inshallah. Èèyàn mélòó ló ń wọ̀ wá kẹ́? So now, ẹ jẹ́ ká ó dà pé àtúndì ní another course. Mo fẹ́ kí suggestion lèmi fẹ́ ká mú wá lórí àwọn ìbéèrè tí mo béèrè. Suggestion mo fẹ́ ká mú wá. Ṣó ti yé yín? Ó dà ká rí course nìyà. Suggestion ni mo fẹ́ ká mú wá lórí àwọn ìbéèrè tí mo sọ kalẹ̀ yìí. Hello, hello.
Lẹ́gbàá.
Ma, ẹ rọra mà.
Ẹ káàárọ̀ o.
Yes ma, ẹ rọra mà.
Ẹ kú ètò.
Yes ma, yes ma. Orí life lẹ wà.
Mo ní ẹ mo mọ mo ní gbogbo ọ̀rọ̀ tá a kàn tí ẹ̀ ń sọ. Níbo ni gbogbo túbà gbà nínú gbogbo ọ̀rọ̀ yìí àti ìgbórúkọ ẹ̀?
Jòbótúlà.
Kò fún wa ní update, ṣe bí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Jòbótúlà náà, ẹni gbòkú àparò náà ti gbá pọ̀n rẹ̀ di òun náà, bóun náà ṣe ń òun jẹ̀gbádùn ìgbádùn. Ẹ kàn máa rí pé òun náà ẹ ń rí pé òun jẹ̀gbádùn ni. Ṣé kò ń ṣe bí gbogbo mutatu ṣe ń sọ yìí? Tí n bá mú analysis yẹn, tí n bá lọ mọ́ ti Jòbótúlà gan fún ara yín, ẹ mọ̀ pé kò sí nǹkan kan. Jòbótúlà yìí lọ jáde tọ́ níyẹn kan fún ní 6 million, ó fún 10 million, ó fún ní kinní kan ń pé kó fi parí studio. Ṣẹ́yìn rí studio mà? Ṣẹ́yìn rí studio?
Lágbára o. Mo kàn
Yàtọ̀ sí wípé ẹ rí lórí ìkànnì, yàtọ̀ sí pé ẹ rí lórí ìkànnì wípé àǹtí Princess wọ́n bá ara aṣọ bọ̀ ní Canada, ẹ̀yin rí nínú boutique mọ́. Fake life, fake life. So gbogbo nǹkan.
Ló máa wí máa wí. Ó sáré láàrin oṣù 2. Ṣé normal sísanra nìyẹn? Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe máa ṣé enjoyment náà máa ń pẹ̀lú yẹn? Ṣé normal sísanra nìyẹn?
Tẹ́ bá ẹ̀yin náà ṣe bí inú mi dùn, ẹ̀yin ẹ máa mọ wọn kankan. Ẹ bẹ́ẹ̀ rí pé ikùn ìsàlẹ̀ ló wà. Kíní yẹn ti ó ti tètè sáré fall lára ẹ̀, because tó o bá ti lò mọ́ kíní yẹn máa kíní o kò sí tó dà tó natural bí o ṣe lo kíní yẹn mọ́.
Ẹ̀kẹ́ wa dàbí ìjàmpọ̀.
Ẹ bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn.
Ẹgbẹ́ kan bí.
Ẹ kó tí rí pọ́n bóun ní orí ìkànnì, so ó gbọ́dọ̀ ṣe kíní. Ọ̀rọ̀ títí ẹ yẹn, ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ tìyá àbèjì yìí gangan, òun lèmi mi ìfẹ́ ká tẹ̀. Ṣe rí ọ̀rọ̀ títí wọn yẹn, ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí lórí ọ̀rọ̀ tìyẹn náà. Ṣó ti yẹ yín? But ṣe rí tìyá àbèjì yìí, èèyàn tó dúró jẹ́jẹ́, kò nóun wá help, kò ní ṣe kínní, ẹ̀ẹ́dẹ̀ ṣe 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 títí débi pé nìyẹn papòdà, ẹ̀ẹ́dẹ̀ tún lè wá túfọ̀ ẹ̀ fún wa wípé à ẹni tẹ́ ẹ̀ ràn lọ́wọ́ o, ó kú sínú kínní yín o, nǹkan báyìí ló ṣe o. Ẹ mọ̀ pé nǹkan mi máa ń wà tó yẹ pé èèyàn máa ṣe tó dẹ̀ máa pretend bíi pé òun kọ́ ló ṣe. Ṣé ẹ mọ̀?
But gbogbo yẹn kò sí. Ṣó ti yé yín? Gbogbo yẹn kò sí.
Ó lágbára o. Ṣe rí pé tí gbogbo wa tá a bá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Lizzy Anjorin everyday, ṣe rí pé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Torí ọmọ yìí ń pariwo, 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 kò sẹ́ni tó ráyè láti gbọ́ tiẹ̀ àní sèse. Gbogbo àwọn revelation ọ̀rọ̀ yìí ló ti tú síta fún wa, ló ti sọ síta pé à kò lè yé yín. Àwọn tẹ̀ ń bá tayò lówó iṣẹ́ èèyàn lásán, wọ́n máa ń fi èèyàn rúbọ ni, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣàwo ni, wọ́n máa ń manipulate láàmú wò pé kí leléyìí ń sọ yìí. Ìgbà kápẹ́ tí ẹ̀ máa ń rò bọ́ yórí ẹ̀ ti dàrú ni. Ṣé ẹni pé kọ́lọ́run darí ẹ̀ṣẹ̀ wa gbò wá ni?
In fact, ó kọjá rádaràda mà esma.
Nígbà kan màá máa wò pé ṣé gẹ̀ yìí kò ní ìdí ìtọ́jú báyìí? Kí ni gbogbo jákujàku tó ń sọ lẹ́nu? Aṣọ́mọ̀ nǹkan tó ń sọ.
Ọmọ tó ń sọ o, esma, àní àwọn kọ́ ṣé rí àwọn kọ̀ọ̀kan wá ń wà tó ń pè mí lánàá. Ṣó ti yé yín? Ẹ mọ̀, èmi ò ń ṣe, èmi ò ṣe rí bí mo ṣe wà yìí, mi ò jẹ́ ẹ̀dá kan tó máa máa wá information kiri. Ṣó ti yé yín? Mi ì jẹ́ ẹ̀dá kan, but sí àwọn kọ́ yẹn ń wọlé tó ń jẹ́ kó yé mi wípé sẹ́ẹ̀ ẹ ó náwó kí nínú èmi. Ẹ mọ̀, èmi ò dẹ̀ lè máa gbé kí wọ́n máa sọ pé a ti sọ fún wọn wípé fẹ̀mí rẹ̀. Èmi ò ní ìdí yẹn mọ́ because mo ti sọ yẹn ńgbà kan. Ṣó ti yé yín? So wọ́n dẹ̀ ní ó já pítí kò já pítí, ojú lórí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ yìí, wọ́n ní tójú bá kojú ẹnu á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ dẹ̀ ni. Ṣó ti yé yín? Tó bá yẹ pé ọ̀rọ̀ yá àbèjì ó bá ikú natural wá, ṣó ti yé yín? Ó yẹ ká wò wípé ah, tó bá jẹ́ wípé ẹni yìí ó ń rẹ̀ ni, ṣe bẹ́ẹ̀ máa gbé lọ sí hospital? Kí ló dé tó ń gbé lọ sí hospital lèmi ń sọ.
Wọ́n ti pariwo ẹ̀ síta gan-an, yóò ti pariwo ẹ̀ síta, á ti pé ẹgbẹ́ ẹ̀ Ṣẹ́gun àbí nǹkan yẹn, ṣé bó kété ni? Ṣé bó kété ni? Yóò ti pariwo ẹ̀ síta, yóò tún ti wá fi gbowó, yóò ti gbé sickness yẹn síta, yóò tún wá fi gbowó. Mama Beji is being sick for the last time, is now being admitted into the one of the best hospitals.
Àbí?
So we need some money for medical treatment. She's there.
Ah.
That I will even want to take her. Ah, you know her now. Àti
Ó ti ìyá àbèjì láti rí pé tó ti kú nísìnyí. Kí ló wá ń fi ìyá àbèjì ṣe? Ó wá ń fi ìyá àbèjì ta aṣọ party. Ó wá ń fi ìyá àbèjì ta aṣọ party. Ó ní nǹkan tí
Ọba tí kò jọ gàdí.
Ó ní nǹkan tó ń ṣe ìyá àbèjì. Ó ní ó ń pẹ́ ẹni anybody ò bá kú. Ṣe rí, mo fẹ́ sọ wọn láìfu àwọn oríṣiríṣi oògùn owó tó wà pẹ̀lú àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀. Ṣé ẹ rí, àwọn oògùn owó kan wà tó jẹ́ pé owó yẹn tó bá ti táǹjọ̀nù bá ti gbé wá fún ẹ, o gbọ́dọ̀ máa wá party kiri ni. Kò ń ṣe kí party gangan ni àjọ̀nù ní kò lọ náà sí o. O gbọ́dọ̀ o píìnì ò gbọ́dọ̀ bá ẹ wọlé. Àwọn kan wà, àdá àjínà ni. Ṣó ti yé yín? Àwọn kan wà, láàárín oṣù 3 wọ́n gbọ́dọ̀ máa gbó bí ajá. Nínú àwọn oògùn owó náà ni o. Àwọn kan wà, ó gbọ́dọ̀ bá bí àwọn ẹ̀jẹ̀ ẹ̀sùn. Àwọn kan wà, olówó èlé. Oògùn owó ó ṣe kinní jù bẹ́ẹ̀ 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 lọ, ṣùgbọ́n ọ̀nà tó fi ń ṣe ẹlẹ̀ òun lèèyàn mọ̀. Ṣé mọ̀ pé nígbà kan àwọn modernize oògùn owó kan tó máa ní èèyàn fi ìgbẹ́, wọ́n fi búrẹ́dì kan gbẹ́ jẹ, ṣé mọ̀ pé àwọn yẹn náà wà? Ṣó ti yé yín? Now, ẹ jẹ́ ká wá wò ó, ẹ jẹ́ ká wá wò ó, ká tó sọ wípé à ń help èèyàn, ẹni tẹ́ ẹ fẹ́ help gan, help yẹn ò ń jẹ́ àtinúwá.
Ọmọ yahoo ló.
Ẹ jẹ́ kó jẹ́ kébí ẹ wo bí irú mọ́tà yìí ṣe ń lọ yìí, ọmọ máa kó owó síbẹ̀ ni, owó bí ẹjọ́ yẹn, because ntànjọ̀nù ń gbé wá, owó yẹn ò gbọ́dọ̀ bá kan, kò gbọ́dọ̀ bá kan. Ṣó ti yé wa mà? Ẹ wo òkété tó náà ń ṣe kínní, esma. Òkè ẹ mú ẹ.
Ẹ ní obìnrin kan tó lóun fẹ́ràn lọ́wọ́ tó fẹ́ ṣe operation jọ́ kìíní àná yẹn, ṣé ẹ̀pọ́bìnrin yẹn pàpà kú? Ó lè Íńtánẹ́ẹ̀tì, ó ní we lost her when she was about to, and she spoke to me now. She with me and now spoke is not even up to kìnìkan dà pé kìnìkan kìnìkan. Ṣé àǹfààní yẹn pàpà kú? Ṣé yìí mọ̀ pé báyà wo nǹkan tí wọ́n kọ́kọ́ fẹ́ nìyẹn ṣe nìyẹn, bọ̀tá yóò fojú sí
Because okay now
Àwọn tó bá contribute, gbogbo àwọn tí òkété bá ní kí wọ́n dáwó, tí wọ́n bá ń dáwó, àánú wọn mọ̀ ṣe mí o.
Wàláì.
Torí gbogbo orúkọ wọn yẹn kó lọ sí evil association, evil meeting wọn.
Kí n tó gbàgbé, mummy, Kí n tó gbàgbé lè, ẹ wo bọ̀bọ̀ tí ó kú nínú àwọn ọmọ ọ̀dọ́, àwọn ọmọ ewé, àwọn ọmọ ọ̀dọ́ olójú dúdú, bọ̀bọ̀ tó ń pè ní Akínwùmí yẹn.
Wọ́n ti tájẹ̀.
Now, ṣé àmọ̀ pé ká mọ̀ pé olójú dúdú ìkà ni? Ṣé àmọ̀ pé àárí ọ̀rọ̀ títí ẹ̀ sọ nínú matter yìí rárá? Ṣé àmọ̀ pé àárí ọ̀rọ̀ ẹ̀ sọ mí dà wípé ohun tóun lè máa ṣe, ó lè máa ṣe ká nínú tiẹ̀, kó máa ba ayé èèyàn jẹ́, kó máa ṣó tí eyín àárí matter ẹ̀ sọ nínú matter yìí. Ẹ ní kí ni tó ṣẹlẹ̀? Ọ̀dọ́ ẹ ní Akínwùmí wà o, ṣó tí eyín nígbà tó kú, kí ni àwọn èèyàn fi ń wò wípé ìkà ni, kò kí Akínwùmí, kò ṣó tí eyín ohun tí ò jẹ́ kó fẹ́ gbèrè ìtìjú, àwọn èèyàn dẹ̀ ṣe fi ṣe ìtìjú. But kí ni ohun tóun fẹ́, kí ni tó kété ṣe ń gbà yẹn ni pé ẹ kọ́ lè sọ wípé àwọn dáa. Owó míì wà tó jẹ́ pé àwọn èèyàn máa sọ pé, ah, pẹ̀lú bó ṣe ṣe bí sí ẹ tó, ẹ̀yin náà wò wọ́n ní pẹ̀lú bó ṣe ṣe bí sí ẹ tó, ó tún ṣe padà rìn èèmù tí èèyàn fi fún iye owó yẹn sílẹ̀ ṣáàmọ́ ẹ èèmù tó fi sọ pé fún àwọn family ẹ̀ lówó ṣáàmọ́. Ìgbà tó bọ́ ọ ní bọ̀bọ́ yìí, ẹni tí nǹkan kan ò ṣe ọ ní bóyá ó jábọ́ látòrí kinní kan, ó bọ́ sórí ìṣó. Àwọn nǹkan tí ò yẹ kí ó máa sábà ṣẹlẹ̀, ṣé bí akàn ń wò náà ni. Torí ẹ̀ lèmi ò ṣe fẹ́ tọ́ bọ.
Peter gbọ́wọ́ lọ́wọ́ òkété. Gbogbo ẹnikẹ́ni tí owó òkété bá ti bọ́ sọ́wọ́ ẹ̀, kó yá lọ ṣe ìtúsílẹ̀, ìtúsílẹ̀ gidi gan lórí òkè, kó lọ ṣọ́ọ̀ṣì ni. Gbogbo àwọn tó yẹ kí Dorcas is a philanthropist, ó máa ń náwó, ó máa ń send owó sí yàn, owó kú, owó kókó lọ kó sì lọ, owó kú lọ́pọ̀lọpọ̀ ti gbà tí ò tí mọ̀.
And Akínwùmí yẹn ó bọ́ sọ́ndà ẹ̀ padà, ó wá ẹ mọ̀ kẹ́ Akínwùmí yẹn ó ṣètọrẹ, ó tọrọ àforíjì bí kankan. Akínwùmí ọ̀dọ̀ ike bí kankan ló padà pààyàn sí. Ẹ wá ní kí n má rọgbẹ, ẹ wá ní kórìí ìyá mi má dúró tì mí, ẹ wá ní kí n má japa.
Ẹ jẹ́ kí n sọ pé lẹ́gbàá, ẹ jẹ́ n sọ kíní kan fún ilé yìí ò tẹ́ ẹ̀ bá mọ̀. Òkété ò kì í forgive yẹn o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó ti ṣẹ́ yẹn tẹ̀rọ ló ń dáríjì, tó wá ń send owó sí, kò dáríjì wọn o, ó fẹ́ lò wọ́n ni o, ó mọ nǹkan tó ń ṣe o. Ẹ wọ́n mọ ní àwọn ní forgiving heart. Tí wọ́n bá ti padà lọ bá báyìí, yóò sáré gbà wọ́n padà. Ẹ máa rí pé bí ọmọ tó wà ní Germany yẹn ṣe bú tó, ẹ rí pé ó tún ti ń gbé mọ́ra, kó gbé mọ́ra, kò nífẹ̀ẹ́ o. Òkété ò nífẹ̀ẹ́ nìkan kan, kò nífẹ̀ẹ́. Awo ọ̀dájú ni òkété ṣe, kò nífẹ̀ẹ́ nìkankan. Gbogbo èyí tẹ́ bá rí pé òkété kàn ń gbé yín mọ́ra, ó ń ṣe gbogbo ẹ̀, ẹ ti ṣẹ́ rí wọ́n ṣe kí ah, like ẹ sísá jókòó gbàgbé, ah, sister kìnìkan, sister kìnìkan ẹ lẹ́gbàá.
Yes.
It is well.
Yes ma, ẹ ṣé ma.
It is well.
Yes ma.
Ó dáa.
Ó dàpọ̀ àtúrí kọ̀ọ̀kan náà. Irú awareness yìí, ó ní nǹkan kan tí máa gbé wá fún yín, mi tí ì gbọ́ kí ni ẹ̀ tán dáadáa. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá dé ọ̀rọ̀ irú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ irú ọ̀rọ̀ báyìí, ọlọ́gbọ́n ló ń gbọ́, olùmọ̀ràn ló ń gbà á. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ irú ọ̀rọ̀ báyìí kò ṣeé sọ ní fìtílà àfi tí iná bá kú. Irú ọ̀rọ̀ báyìí kò ṣeé sọ ní kíni, kò ṣeé sọ ní fìtílà àfi tí iná bá ṣe kíni, àfi tí iná bá kú. Ah, ó dà pé sister mi wọ́n pè mí. Hello? Hello?